Tòní a kú iṣẹ́ àná ńbẹ̀ látún kí wọ́n wípé a kú ìmúra sílẹ̀ tòní o. Kàǹkanú ìwé ìròyìn ó ń ṣe bẹ́ẹ̀, ó ń gorí afẹ́fẹ́. Ọlátúndé Ọlágúnjú lórúkọ mi ń jẹ́. Lára àwọn ìwé ìròyìn eléyìí tí a lè mọ́wọ́ bà èèyàn olóró ti tòní, a mọ́wọ́ bá ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard pẹ̀lú ìwé ìròyìn New Telegraph. Ó ṣeé ṣe ká mọ́wọ́ bá ìwé ìròyìn The Nation náà. Á bẹ̀rẹ̀ sí ní mú kinní ọ̀hún torí bẹ́ẹ̀ bá ṣe fò báyìí, òun náà ńlá ṣe máa sọ òkú rẹ̀. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ti tòní, ìròyìn kan rèé o tí wọ́n ní wípé àwọn afurasí kan tí wọ́n ní wípé wọ́n rí wọn gẹ́gẹ́ bí gbọ́mọgbọ́mọ ni wọ́n ní pé wọ́n ti jí arábìnrin kan gbé tí wọ́n ní ó jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀yùn onípele kẹta ti ilé ẹ̀kọ́ gíga ti FUNAAB ẹ̀yùn ní ìpínlẹ̀ Ògùn lọ́hùn-ún. Christiana Ìdòwú ni wọ́n mọ̀ porúkọ ọmọ yìí. Wọ́n ní pé wọ́n jí ọmọ yìí gbé ní ọ̀nà kan tó wá láti Ìkòròdú lọ sí Yàbá ẹ̀yùn nínú ọ̀sẹ̀ tá a lò kọjá yìí. Ìkan náà àwọn tó wá jẹ́ mọ̀lẹ́bí tí ó ní kọ́ mọ̀ fowókọ̀ ọ̀hún nù ìwé ìròyìn ìyẹn ò ní sọ ọ́ di mímọ̀ òun ló rọ̀ tòní wípé ẹ wo àwọn ará bíi tí wọ́n jí àwọn ọlọ́mọ gbé yìí, wọ́n ní wípé mílíọ̀nù 3 òun náà wọ̀n ní kí àwọn olórí mú wá kí ọ̀rọ̀ ọ̀hún kí ó bá lè lójútùú. Ó wá sọ sọ́wọ́ wájú sí wípé mílíọ̀nù 3 yìí àwọn kò ní, tó jẹ́ pé wọ́n sọ bí wọ́n sì ṣe sọ nínú ìwé mímọ́ wípé wúrà àti fàdákà èmi kò ní. Wọ́n ní pé Christiana yìí ni wọ́n fi ilé tó ń gbélẹ̀ èèyàn ní Ìta Olúwo ní Ìkòròdú bíbá yìí ni wọ́n ní pé ń gbé o. Wọ́n ní pé Ìta Olúwo ló ti ń lọ tí wọ́n ní pé lọ́ọ́ rèé ṣe ìyún kan ẹ̀kọ́ kan tí wọ́n ní wọ́n ń pè ní IT, ìyún industrial training, ni wọ́n ní pé lọ́ọ́ rèé ṣe ní ilé ẹ̀kọ́ gíga kan tí ń bẹ ní Yàbá, ìyún nítòsí ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, kó tó di wípé ọmọbìnrin yìí kan àgbákò tí wọ́n fi jí gbé ní ọjọ́ náà. Tó sì ṣe pé wọ́n ní pé wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ajínigbé yìí, wọ́n ní wọ́n kàn sí àwọn mọ̀lẹ́bí o, tó sọ pé mílíọ̀nù 3 báyìí òun ni àwọn ó gbà kí àwọn tó lè fi yín lẹ̀, kí àwọn tó lè fi ọmọ ọ̀hún lẹ̀. Àwọn ni wípé ní ìgbà tí ọ̀rọ̀ ọ̀hún bẹ̀rẹ̀ sí ní dunra wọn, tí àwọn bẹ̀rẹ̀ sí ní takùrọ̀sọ, tí àwọn ń fi ọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀, tí àwọn ń ná wípé èló ní jálẹ̀, ṣé kò gbẹ́yẹ báyìí, òun ni wọ́n ní wípé wọ́n gbà wípé kí àwọn lọ rèé san 400,000 ó dín ní 50,000 yan náírà tí wọ́n pè ní 350,000. Òun ni wọ́n ní pé wọ́n gbà kí àwọn lọ rèé san o. Wọ́n ní pé àwọn sì ta kòṣó tí àwọn lọ rèé san owó ọ̀hún, ṣùgbọ́n lẹ́yìn tí àwọn sanwó ìtàn, àwọn ọ̀rọ̀ mìíràn bẹ́ẹ̀ òun ni àwọn òtún rẹ́jẹ̀. Àwọn ni wípé inú àkójọpọ̀ ròyìn Punch láàárọ̀ ti tòní, wọ́n ní pé nígbà tí wọ́n ń bá àwọn ará bíi sọ̀rọ̀, wọ́n ní pé fóònù ọmọ yìí ìyẹn ní orí ẹ̀rọ WhatsApp òun ni wọ́n ti ń bá àwọn sọ̀rọ̀ kí àwọn bá fura o, tí àwọn kọ́ lọ wípé kọjá káwọn náà ní kí àwọn kọ́ lọ san mílíọ̀nù 1, àwọn láwọn ò ní, kí àwọn sọ̀rọ̀ àjí mílíọ̀nù, àwọn ní kò sí. Àwọn ní kódà ẹ lọ rèé san 400,000 ó dín ní 50,000 náírà kí àwọn bá lè fi ọmọ yín eléyìí tí àwọn jí gbé lẹ̀, tó jẹ́ pé àwọn ó pè é ní owó tí ẹ san kí àwọn bá lè fi ọmọ yín lẹ̀ tí olóyìnbó ń pè ní ransom. Àwọn ní pé lẹ́yìn tí wọ́n san owó ìtàn, kí ẹ ṣe kí ni o, kẹ́ ẹ send receipt. Àwọn fẹ́ wo receipt ọ̀hún tẹ́ fi ṣe owó kí àwọn bá lè mọ̀ bóyá ayédèrú òun lè ṣe àbí ògidì, torí pé olè kò tún gbọdọ̀ máa ja olè lólè. Wọ́n wá ń sọ sínú ìwé ìròyìn Punch yìí olórọ̀ tòní wípé ọ̀rọ̀ yìí ti ju ipá àwọn tí àwọn jẹ́ mọ̀lẹ́bí lọ, wọn ló jẹ́ kí àwọn ọ̀rẹ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó wọn létí tán náà ni àwọn oníwèé ìròyìn The Punch àwọn ni pé nígbà tí wọ́n ké sí ẹni tó jẹ́ alukoro ọlọ́pàá, ìyún ẹni tó jẹ́ igbákejì alukoro ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyún obìnrin kan tí wọ́n pè ní Fọláṣadé Olúwọlé o, lórí pé wọn ò tí ì fi eléyìí, wọn ò tí ì fi tóun létí o, tó jẹ́ pé òun ò tí ì gbọ́ kankan nípa rẹ̀. Wọ́n ní tí di àsìkò tí wọ́n ń kó ìròyìn ọ̀hún jọ papọ̀, wọ́n ní arábìnrin ọ̀hún ní wípé wọn ì tí ì sọ ohun tó jọ, ó ní wọn ì tí ì sọ fóun tí òun ò sì mọ̀ nǹkan, òun ò sì tí ì mọ̀ nǹkan nípa rẹ̀, ṣùgbọ́n àwọn ṣe ìwádìí tí àwọn fi mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe lọ. Àwọn àtúkọ̀ sínú ìwé ìròyìn The Punch wípé tí ẹ ò bá gbàgbé, ní ọjọ́ 22 nínú oṣù tá a wà ìbákan náà, òun ni wọ́n ní wípé wọ́n kó àwọn mẹ́ta kan ní ọ̀nà kan ní Ìkòròdú bí tí wọ́n pè ní Èbúté Igbogbo Road ni wọ́n pe ọ̀nà ọ̀hún o, tí wọ́n ní pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ń gbìyànjú, wọ́n fẹ́ gbìyànjú láti jí àwọn kan gbé ní apá ibi tí wọ́n ní pé ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Tó ṣe pé wọ́n ní pé ìkan náà àwọn tí wọ́n ń ta mọ́tò náà ń bẹ nínú àwọn tí wọ́n ní pé wọ́n ń bẹ nínú fíìmù ọ̀hún. Wọ́n ní Ọláyínká Azeez pẹ̀lú Saheed Musuk àti ọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Táíwò Ọláẹnumíàgò, Táíwò Ọláyínká Azeez Sodiq pẹ̀lú Saheed Mustrok, òun ni wọ́n pe orúkọ àwọn aráabí tí wọ́n sì rí pé wọ́n ti ń bẹ ní àkóló ọlọ́pàá. Àwọn anìpinnu fọ́nrán kan tí wọ́n ní pé wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò ibẹ̀ ní ẹni tó jẹ́ alukoro ọlọ́pàá ìyún Benjamin Hundeyin ní ti sọ ọ́ di mímọ̀ o wípé lóòótọ́ ni ọwọ́ àwọn ti bà wọ́n aráabí o, tó sì jẹ́ wípé àwọn ti tọpinpin, tó jẹ́ pé ìwádìí tó lọ́rìn ó ṣe ń tẹ̀síwájú láti lè jẹ́ wípé kí àwọn mọ ibi tí ọ̀rọ̀ ọ̀hún ti wọ́ wá àti tí wọ́n lọ́bẹ̀ tí wọ́n fi wọ ariwo ọwọ́ o. Wọ́n náà mẹ́ẹ̀ta yìí wọ́n yàn ń bẹ ní àkóló ọlọ́pàá ibi tí orí ò ti ṣe wọ́n lóore, wọ́n ṣe ń gbìyànjú láti jí àwọn nǹkan gbé. Ẹ̀ka Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ti tòní, nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà lẹ́gbẹ̀ẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ yìí náà ni wọ́n ní wípé àwọn tí wọ́n jẹ́ àgbáríjọpapọ̀ àwọn olùkọ́ tí wọ́n ń pè ní Nigerian Union of Teachers, ìyẹn àwọn àjọ NUT, òun ni wọ́n ní wípé wọ́n ti lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti lù wọ́n ní ọ̀gbọ́n ẹnu wípé iṣẹ́ takuntakun òun iṣẹ́ ribiribi lẹ ṣe, látàrí bí wọ́n ṣe ní pé wọ́n ti gbé òtélé àwọn ọmọ tí ọjọ́ orí wọn ò tí ì tó ọdún 18 kí wọ́n máa ṣe ìdánwò ìyún oní àṣejáde tí wọ́n ń pè ní WAEC o. Wọ́n ní pé wọ́n ti gbé òtélé tí wọ́n sọ pé ẹni tí ọjọ́ orí rẹ̀ ò bá pé 18 years, a ò gbúdọ̀ rí kí ó ní wípé òun fẹ́ kọ JAMB àbí òun ó kọ WAEC, torí wípé oyè tó kára àwo ni ó ti padà wá kára ẹdẹ. Wọ́n ní pé orí WAEC ni ó gbé sí tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá ní pé àwọn àjọ ASUU náà ni wọ́n ra wẹ̀bẹ̀ sí ìjọba. Ẹ wo, a rí iṣẹ́ tẹ̀ ṣe pé iṣẹ́ takuntakun ni, ẹ bá wa gbé lé o. Lọ́ba tó fà á já ni wọ́n ní pé àti JAMB o àti WAEC, kò ní sí ìkankan tí ẹni tí ò bá sì pé ọdún 18 tí yóò máa ṣe. Ọ̀rọ̀ yìí ni ó ń gba ẹnu ẹni tó jẹ́ mínísítà fún ètò ọ̀rọ̀ ẹ̀kọ́, yan ọ̀gbẹ́ni onímọ̀ tí wọ́n porúkọ ẹ̀ ní Tahir Mamman, ní sọ nínú iléeṣẹ́ amóhùnmáwòrán kan tí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ìyún ní ọjọ́ Sunday léyìí tí ó yá àìkú ìta lò kọjá yìí. Àwọn sọ sọ́wọ́ iwájú sí pé ẹ wò ó, ṣe rí ìgbésẹ̀ tí àwọn gbé yìí, ìgbésẹ̀ akínní tó jẹ́ wípé kì í ṣe tí àwọn ẹ̀ṣẹ̀ gbé èyí tí ń bẹ nínú òfin tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ènìyàn ò tẹ̀lé ni, tó túmọ̀ sí wípé ẹni tí ọjọ́ orí rẹ̀ tí ò bá sì pé ọdún 18, ìyún 18 years, ó ṣeé ṣe kí ó má láǹfààní láti lè ṣe WAEC tàbí JAMB mọ́. Arákùnrin tó jẹ́ mínísítà fún ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí, kódà ó pín wẹ́lẹ́wẹ́lẹ́ wípé tí a bá ní pé kí a ka ọjọ́ orí ọmọ kékeré èèyàn fún ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ girama àti fún ilé ẹ̀kọ́ tó jẹ́ pé tó dàgbàsókè jùlọ, gbogbo ọjọ́ orí wọn yóò ti máa tó bí ọdún 17 ó lé díẹ̀, èèyàn tó jẹ́ pé wọ́n ti máa kú bí oṣù 6 kí wọ́n fi pé ọdún 18 ni, tó túmọ̀ sí pé tí ẹ bá tó nígbà tó yẹ kí ẹ tẹ̀sán ẹ bá wọlé ẹ̀kọ́ lásìkò tó yẹ kó wọlé ẹ̀kọ́, 17 years 16 months òní wọ́n ní pé ọmọ ló lẹ́tọ̀ọ́ láti fi lọ sí ilé ẹ̀kọ́ kó tó di pé wọ́n ní wípé wọ́n fẹ́ ṣe ìyún ìgbẹ̀kọ́ àti ìdánwò èyí tí wọ́n pè ní ìta gbangba o. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ kí ọmọ yín kí lọ́ọ̀rẹ́ máa ṣe WAEC ní SS1, eléyìí òpin ti dé bá o. Ẹ̀ríkà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní tí wọ́n tún gbogbo ìròyìn ọ̀hún sí ní ẹ̀kúnrẹ́rẹ́ òun àkàgbádùn. Jẹ́ kí n máa bọ̀ láàárọ̀ tòní bí kàǹkánú ìwé ìròyìn ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń tẹ̀ èyí ń sọ́wọ́ wájú o. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ tòní, ẹni tó ti gbà kan jẹ́ igbákejì alága èyí ní ìwọ̀ oòrùn lọ́hùn-ún fún àwọn àjọ APC, ìyẹn All Progressives Congress, ìyẹn Saliu Muhammad Lukman, ní ti sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, tí a ò bá ní tọrọ wa lóòótọ́, ìgbà Tinubu ò mọ̀ràn gbogbo èèyàn lára lóòótọ́, torí pé ó kan onílé, bẹ́ẹ̀ náà ló kan àlejò, ṣùgbọ́n eléyìí kì í ṣe tó bójúmu tó, nítorí wípé ìṣèjọba Tinubu ó ṣe máa mẹ́ẹ̀ ju ìṣèjọba ti Buhari lọ, pé eléyìí kò wá jẹ́ kí ó rí báyìí lóde Nàìjíríà, ká máa fi ìkan ká máa fi yin ìkan, kì í ṣe tó bójúmu tó, pé tí a bá lọ wo sàkún ẹ̀ dáadáa, ìṣèjọba Jonathan ó nítumọ̀ ju ìṣèjọba Buhari lọ, ṣùgbọ́n ti Buhari tá a bá ń pè kò dá yìí, ó wá tuntun fẹ́ẹ̀ máa nítumọ̀ ju ti ìṣèjọba ààrẹ Tinubu lọ o. Wọ́n á ní pé eléyìí òun náà ni yóò máa tukọ̀ bí àwọn ènìyàn ṣe gbé ìgbésẹ̀ tí wàá di inú ìdìbò ọdún 2027, eléyìí tó yẹ pé ó ti dé tán dẹ̀dẹ̀ tí à ń wò lọ́ọ̀kan yìí. Ó ní wípé eléyìí náà ti máa ní pé kí a wo Àtíkù tàbí Peter Obi àbí Kwankwaso, ó sọ pé kan náà mẹ́ẹ̀ẹ́ta yìí náà ló wọlé, ó ṣeé ṣe kí ìlú kí ó tún lè koko jù báyìí náà lọ. Fún ìdí èyí, ṣàlẹ̀ nínú ìdìbò ọdún 2027, ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n fi ìdí rẹmi o, tó ṣe pé ó tún ṣeé ṣe náà kí wọ́n má tún fi ìdí rẹmi, torí wípé ó dàbí ẹni pé ẹni tí ìlú fẹ́ òun ni Tinubu. Ìlú fẹ́mi lóyè ni wọ́n kọ sínú ìwé ìròyìn Vanguard ní olóró ti tòní, tó jẹ́ pé wọ́n ní wípé eléyìí, ẹ jẹ́ kí awáwòrán kan fi ṣàdá o, kò ní bójúmu kí ìṣèjọba àná kí wọ́n máa nítumọ̀ ju ìṣèjọba òní lọ. Lukman sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú ìròyìn Vanguard láàárọ̀ ti tòní, ẹ̀ka ń bẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ òun àkàtẹ́rùn. Jẹ́ kí n fi eléyìí kí n máa fi ṣe ìlọ nínú ìwé ìròyìn New Telegraph náà ni wọ́n kọ ọ́ sí o. Wọ́n ìsọ ní pé bọ̀dá àgbẹ̀yà kan rèé, ìyẹn ò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní pé ọwọ́ àwọn àjọ Àmọ̀tẹ́kùn ó mà ti ba bọ̀dá àgbẹ̀yà yìí, látàrí wípé wọ́n ní wípé o bọ̀dá yìí ni ó jẹ́ ẹni ọdún 35, Murtala Ibrahim ni wọ́n pè é. Wọ́n ní ó fi ipá wọ́n fi bá ọmọ ọdún 10 jọ ní àjọṣe papọ̀. Wọ́n wá ní pé nígbà tí wọ́n kọ̀ròyìn ọ̀hún sínú ìwé ìròyìn New Telegraph Òun ni wọ́n ti ṣàlàyé síbẹ̀ wípé ìjọba ìbílẹ̀ Borípẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ o, tó jẹ́ pé wọ́n ní ìyá ọmọ yìí lọ́rọ̀ ní fẹjọ́ sùn àwùjọ àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ wo, ẹ má jẹ́ kí ìyà yìí, ẹ má jẹ́ kó jẹ òun gbé o. Nǹkan báyìí kàṣá báyìí káwòdì ni wọ́n ṣe fún òun ni wọ́n ṣe fún ọmọ òun, tí ó sì jẹ́ wípé wọ́n ní wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fi ọpọlọ, ó fi tu ọmọ ọ̀hún, ó fi tù ú lójú wo. Wọ́n ní pé ó tù ú lójú wọ sínú ilé tó sì bá fi ipá jọ ní àjọṣepapọ̀. Èyí ò tí wọ́n jẹ́ pàbámbarì níbẹ̀ o. Wọ́n ní pàbámbarì ibẹ̀ ní pé lẹ́yìn tó bá ọmọ yìí ní àjọṣepapọ̀ tán, ó tún mú bíléèdì bí ṣe fi stíìkì ní ó fi ha àwọn irun kọ̀ọ̀kan ní ara ọmọ yìí, tó sì fún ní aṣọ pé gbà, wọ aṣọ tuntun kí o máa lọ lé yìí o. Pé eléyìí ló mú kí ìyá òun wá fẹjọ́ sùn àwọn Àmọ̀tẹ́kùn o. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, àwọn ti fi ọwọ́ ṣìkún òfin, àwọn ti fi mú arákùnrin àgbàyà yìí tí wọ́n pe orúkọ rẹ̀ èyí ní Muritala Ibrahim. Ó ní Ibrahim ń bẹ ní akóló ọlọ́pàá torí pé àwọn àjọ Àmọ̀tẹ́kùn wọ́n ní pé wọ́n ti fà á lé ọlọ́pàá lọ́wọ́. Èyí tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ Àmọ̀tẹ́kùn, ìyún ọ̀gbẹ́ni Dókítà Adékúnlé Ọmọyẹlé, ní sọ di mímọ̀ nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ ti tòní. Tó adúpẹ́dúpẹ́ pẹ́ òkun lọ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa tá a jọ gbọ́ tó fi dùn.